Men, wọ́n máa ń boast wípé èmi ni mò ń sanwó ilé, èmi ni mò ń sanwó school àwọn ọmọ, èmi ni mò ń gbọ́ bùkátà lórí ìwọ pẹ̀lú àwọn ọmọ, that is ìyàwó pẹ̀lú àwọn ọmọ, wípé àwọn làwọn ń rent ṣọ́ọ̀bù fún ìyàwó àwọn. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti owó ilé. Ṣé mi ni kì í má bá yín sanwó ilé ni? Ẹ̀yin gangan lórí ọrùn lásán ni mí tó gbé orí ró. I am to support you. Èmi kọ́ ni mo fẹ́ gbọ́ bùkátà, ẹ̀yin gangan lẹ ní ẹ̀tọ́ yín ni láti ṣe. Adẹ̀ gbàládùá fún yín kọ́lọ́run fi rọ̀ yín lọ́rùn. Kọkùnrin má máa sọ wípé òun lòun sanwó ilé. Ṣé ìyàwó ẹ̀ ló fẹ́ kó bẹ́ẹ̀ sanwó ilé ni? Your wife is meant to assist you. Ìyẹn tẹ́ ẹ bá fi àyè ẹ̀ sílẹ̀ gan pàápàá, kò dẹ̀ pọn dandan kó jẹ́ pé owó nìyàwó yín máa fi assist yín. Ó lè fi ìfọ̀kànbalẹ̀ ràn yín lọ́wọ́, ó lè fi ìdùnnú ràn yín lọ́wọ́, ó lè advice yín láti ràn yín lọ́wọ́. Àwọn ọkùnrin míì tí ẹ̀ wà, wọ́n ní kíyàwó àwọn máa ṣiṣẹ́. Ìwọ tó o ní kíyàwó ẹ máa ṣiṣẹ́ jọ, ọ̀nà wo ló fẹ́ kó gbà fi assist ẹ gan pàápàá? Fẹ́ kíyàwó yín ṣiṣẹ́ torí wípé ẹ fẹ́ sọ di ẹrú ni. It's because you want to enslave the woman, that is why tẹ́ ṣe ní kó má ṣiṣẹ́. Ìka ọkùnrin ló máa sọ pé kóbìnrin má ṣiṣẹ́ torí wípé ó fẹ́ ràṣáná, kíyàwó wá béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ ra pátá, wọ́n máa ra aṣọ, wọ́n máa ra ẹni. Ìyàwó ò ní nǹkan kan tó fẹ́ dáṣe láàyè ara ẹ̀, oní kó má ṣiṣẹ́. Ọ̀nà wo ló fẹ́ kó gbà ràn ẹ́ lọ́wọ́? Gbogbo ọkùnrin tó bá ti ní kó obìnrin má ṣiṣẹ́, lọ máa wò wọ́n dáadáa, wọ́n máa máa bú ìyàwó wọn. Àwọn náà máa ń sábà sọ fún ìyàwó wọn pé o ò níṣẹ́ kankan tó ń ṣe, ò ní nǹkan tó ń ṣe, o ò wúlò fún mi nínú ilé, o useless, o ṣe o mọ̀. Àwọn ni àwọn kẹ̀ náà sọ pé kí ìyàwó wọn máa ṣiṣẹ́. Ìmíì nínú wọn, graduate níyàwó wọn, wọn ò gbà kó ṣiṣẹ́ o. Ìmíì nínú wọn, wọ́n jọ lọ sí school ní profession kan náà ni wọ́n wàá gbọ́ ẹ, ìwọ ò lè jẹ́ doctor, kémi jẹ́ doctor, káà méjèèjì wá fi lé sílẹ̀. Kí ló dé tó set ẹ̀ up òun wà nínú ilé? Àbí kò ṣiṣẹ́ tóun lè máa ṣe nínú ilé gẹ́gẹ́ bí professional nurse tóun lè máa ṣe, tàbí any other profession tí ìyàwó ẹ̀ yìí bá wà? Ẹ máa ní kán máa ṣiṣẹ́, ẹ wá máa pariwo èmi ni mi ń sanwó ilé. Ẹ bá pè mí kí n wá bá yín san. Ẹ sọ pé yín lẹ ń san school fees. Ẹ jọ̀ọ́ o, ṣé mi lẹ fẹ́ kí n máa bá yín san school fees? Ṣé àwọn yín lẹ fẹ́ kó máa bá yín san school fees ni? Ẹ sọ fún mi. Tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀, tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, ẹ ní ṣé o gbọ́mọ wá láti ilé yín ni? Ìgbọ́mọ wá láti ilé wa. Òótọ́ ni, kò sóbìnrin tó gbọ́mọ wá láti ilé wọn. Àwọn ọmọ wa ò dẹ̀ jórúkọ bàbá wa, orúkọ yín ni wọ́n ń jẹ́. How come tó ṣe jẹ́ pàwọ́ obìnrin lẹ fẹ́ ká máa bá yín san school fees? Mi ò mọ o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa kẹ́ ẹ jẹ́ ká gbọ́. Please tell us. Mò ń san school fees o. Ẹ̀yin á sọ wípé mi ni mò ń gbọ́ bùkátà, mò ń gbọ́ bùkátà lórí ẹ̀, mò ń gbọ́ lórí àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, ta ni ìbá gbọ́? Jẹ́jẹ́ ni mo wà nílé bàbá mi o. Jẹ́jẹ́ làwọn obìnrin jókòó sílé bàbá wọn. Bàbá wọn ò dẹ̀ sọ pé ó ti sú àwọn, wọn ò tì wọ́n wá bá yín nílé, wọn ò fagídí rún wọn mọ́ yín lọ́rùn. Ẹ̀yin lẹ rí wọn, lẹ sọ wípé wọ́n wù yín, lẹ́lẹ́ fẹ́ fẹ́ wọn. Ìgbà tẹ́lẹ̀ fẹ́ fẹ́ wọn, ẹ kóṣù lẹ kọ́kànlẹ̀ lọ dọ̀bálẹ̀. Èyí tí ò tiẹ̀ dọ̀bálẹ̀ nínú yín tó jẹ́ wípé wọ́n ṣàfún lọ́mọ, bóyá ọ̀fun lóyún ni, àbí nǹkan pa yín pọ̀, àbí ìfẹ́ tó ti dí ẹ̀yin méjèèjì lójú tẹ́ fi bẹ̀rẹ̀ lọ́jọ́ ayé yín, tẹ́ kóra yín, tẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́ra yín gẹ́gẹ́ bí lọ́kọ-láyà, ìyẹn ló wà ń bẹ̀. Fine. Nígbà tẹ́ wá tó ṣàmà kúrò nílé bàbá ẹ̀ ṣá, ohun tẹ́ ẹ sọ ni wípé ẹ máa máa tọ́jú ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ ni wọ́n jẹ́. I am your responsibility. Women are men's responsibility. Once you get married to them, ẹ̀yin gangan lẹ ní ẹ̀tọ́ lórí wọn. Gbogbo ẹ̀tọ́ wọn, wọ́n máa jẹ, wọ́n máa mu, wọ́n máa ná, wọ́n máa lò, wọ́n máa wọ̀ sókè, wọ́n máa wọ̀ sísàlẹ̀, wọ́n máa bẹ́gbẹ́, wọ́n máa bọ́gbà mu. Ẹ̀tọ́ yín ni láti ṣe. Kò sí bí obìnrin ṣe lè ní owó lọ́wọ́ tó, owó ọkọ ẹ̀ gangan ní owó tí àlùbáríkà pọ̀ sí jù. Adẹ̀ tí wá gbà bẹ́ẹ̀, a mọ̀ bẹ́ẹ̀ fún yín. Ẹ wá sọ di bàbàrà lé obìnrin lórí, ẹ wá máa fi yan obìnrin lójú. Ẹ̀yin ọkùnrin, ẹ stop ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀, kò dáa. Kí ni mo sọ? Ẹ stop ṣe bẹ́ẹ̀, kò dáa. That aside, owó ilé, owó school, ẹ̀yin lẹ ń san, ẹ kú náwó, ẹ̀yin lẹ ń gbọ́ bùkátà lórí mi, lórí àwọn ọmọ. Èmi ni mi bá máa gbọ́. Àwọn míì tẹ̀ tún wà, bóyá wọ́n rent shop fún ìyàwó wọn ni o, tàbá làwọn jogún ilé fún wọn, wọ́n wá ṣí shop fún ìyàwó wọn níbẹ̀. Pẹ́rẹ́ tọ́rọ̀ bá ti ṣe bí ọ̀rọ̀ báyìí, kí ló ń gbéṣe gangan? Ṣó ń sanwó ṣọ́ọ̀bù ni? Kí ni bùkátà ẹ̀ tó ń gbé nínú? Ní assistant kankan tó lè ṣe, ò ní kankan tó lè ṣe. Ọkùnrin mi àlọ́ ti ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ pa.
Ọkùnrin tó bá ń ṣerú ẹ̀, bóyá tí ìwọ àtìyàwó ẹ bá ní èdè àìyedè, tó lọ ti ṣọ́ọ̀bù ìyàwó ẹ pa, tàbí tó ń sọ pé kó kó kúrò nínú ṣọ́ọ̀bù yẹn, ó tó ọkùnrin ṣe. You are not man enough. Ó tó ọkùnrin. Gbogbo ohun tá a fi ń bá obìnrin wí tó wà tí obìnrin máa sọ́bà gidi, ó kún lọ́wọ́ ọkùnrin, but ego yín ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Èmi ni mo tó báyìí, èmi lágbára wà lọ́wọ́ ẹ̀. Ẹ wò ó, ẹ stop ṣe bẹ́ẹ̀. Kí ni mo sọ? Ẹ stop ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ gbà kíyàwó yín máa ṣiṣẹ́, mo bá yín bò ó. Ẹ máa rántí ọjọ́ kan ọjọ́ kan, torí pé bí sánmọ̀ ṣe funfun tó, dúdú bíntín wà níbẹ̀ o. Ẹ máa rántí tí ìgbà bá yípo, àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní bá ẹnìkankan wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Àpadà sí ìgbà burú kò ní bá ẹnìkankan wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ tí òyìnbó bá ti ń ro positive, á máa ro negative. Tíbi tirẹ̀ báyìí náà la dá lé ayé. Ẹ̀yin kàn máa ń rò pé, ẹ̀yin kàn rò pé ó máa máa dùn lọ bẹ́ẹ̀. No, tó bá ti ń dùn ládùn jù gan pàápàá, tí kò sí kíkan kankan bẹ́ẹ̀, ẹ̀yin gẹ́ fura, ẹ yẹra yín wò. Torí náà, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní kíyàwó yín má ṣiṣẹ́, mo bá yín bò ó, ìkànnì yín o. Àmọ́ tó bá lọ dá páro pẹ́rẹ́, tó bá lọ yíwọ́, gbogbo ẹjọ́ tẹ́ fẹ́ máa rò, gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa sọ yẹn, ẹ mọ̀ wípé ẹ̀yin lè máa padà jìyà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.